Ẹ̀wẹ̀ sọ òdèdèlé àwárí Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Mi ò ní gbà yín ní àsìkò púpọ̀ lówùúrọ̀ yìí nítorí pé ojúmọ́ olówó gbòòwò ni. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọ̀rọ̀ ìyànjú tó papọ̀ mọ́ ìṣítí, bẹ́ẹ̀ ni, àti wípé ẹ jẹ́ ń gbé yín débẹ̀ nípa ti ẹ̀mí pápápá la máa ṣe. Bẹ́ẹ̀ ni, ohun tá a ṣe ní ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bí mi, mo kí dédé lé pátápátá, mi gbọ́dọ̀ gbàgbé yẹn. Mo kí dédé lé pátápátá, dédé lérí mo kí o láyé ẹnìkankan sílẹ̀. Ẹ gbogbo ilé pátápátá la kí láyé ẹnìkankan sílẹ̀. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, mo kí gbogbo yín pátápátá. Àwa ni Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ká tó máa lọ, ẹ jẹ́ ká sáré fi ọ̀rọ̀ Ọlọ́run ká fi gbé tán lẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé gbogbo nǹkan tá a bá ń ṣe bíbá bí a máa ń wà nú ẹ̀mí ni. Bẹ́ẹ̀ ni o, nǹkan wọ̀nyí ni mo ti sọ fún yín kí ayọ̀ mi kí ó lè wà nínú yín àti kí ayọ̀ yín kí ó lè kún. Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? Olúwa ló ń sọ. Ó ní gbogbo ọ̀rọ̀ Ọlọ́run ló ń sọ bẹ́ẹ̀ yẹn pé gbogbo nǹkan wọ̀nyí wọ́n ti fi yé wa pé kí ayọ̀ wa kó lè kún, kí ayọ̀ Ọlọ́run náà kó lè wà nínú wa. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká mọ irú Ọlọ́run tá à ń sìn. Bẹ́ẹ̀ ni, àti wípé má ṣe jẹ́, má fi ayọ̀ rẹ, má fi tàfàlà fún ẹnikẹ́ni, nítorí pé kí ni? Ọlọ́run gangan fúnra rẹ̀, òun náà sọ̀rọ̀ nípa ayọ̀. So ẹ má fi ayọ̀ yín tàfàlà. Nígbà mìíràn èèyàn máa ń ṣe rẹ̀, wà wá máa wò pé kí ló ń jẹ́ kó máa wà depressed, kí ló ń jẹ́ kó máa ní ìrònú. Ìwọ gangan fúnra rẹ o nídìí láti yẹra rẹ wò. Ó lè jẹ́wọ́ gangan ló máa ń ṣe wátàwótò jù, o lè rojọ́ jù, ó lè jẹ́ pé ohun tí ò yẹ kó sọ níta, ó máa ń sọ níta. Ìwọ náà àkọ́kọ́ check ara ẹ̀ náà kó tó wo nǹkan tó máa ń withdraw ìdùnnú ẹ, nítorí pé ìdùnnú ènìyàn ó important gan ni. Gbogbo ohun tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa jẹ́ kí ìdùnnú wa kó máa jẹ́ priority ìwà, nítorí pé ó wà very very important. Tínú ènìyàn ò bá dùn, ẹ̀yin náà mọ̀, kò sí bó ṣe lè smart tó, ó máa hàn náà, nítorí pé àti inú òun ni ìdùnnú ti wá. Tí ènìyàn ò bá dẹ̀ allow ìdùnnú yẹn kó generate dáadáa, kó ní foundation, kò sí ni ó máa hàn. Ó bá tiẹ̀ máa fakọ gbé, kó máa ṣe gbogbo ẹ̀, àwọn tó bá ń wẹ̀ lè máa sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n máa rí dáadáa. Nítorí ẹ̀, ìdùnnú àti ọkàn òun lọ́lọ́run ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ jẹ́ kí ìdùnnú wa kó máa ṣe kíni, kó máa dúró déédéé, nítorí pé kíni? Ẹ má ṣe fi ìdùnnú yín tàfàlà. Ẹ ohun tí ò yẹ kẹ́ sọ níta, ẹ yé sọ níta. Èyí tó bá yẹ kẹ́ sọ nínú ilé, inú ilé náà lè máa ti sọ. Kì í ṣe gbogbo ènìyàn tíyàn bá rí òun lèyí tó bá tiẹ̀ let out, o ò ní sọ gbogbo ẹ̀, nítorí pé kíni o wọ́n ní Yorùbá gbọ́n máa ń sọ̀rọ̀ á ní gbogbo ohun tó bá ń ṣe, máa fi àyè ìjà sílẹ̀, nítorí pé o ò mọ ohun tó lè ṣẹlẹ̀ lọ́la. Àti wípé àwọn màlẹ́kà ò tiẹ̀ fẹ́ rú ẹ̀ kéèyàn máa ṣe bótò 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 bótò. Tó bá jẹ́ ẹni tó fẹ́ kí ìmísí Ọlọ́run kó máa wà pẹ̀lú ẹ̀, o gbọ́dọ̀ di wótòwótò kù. Gbogbo ọ̀rọ̀ ẹ ó gbọ́dọ̀ lọ kó go align pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí ẹ̀, àwọn ogun ọ̀run, spirit tó ń check ẹ̀ á lè wà pẹ̀lú ẹ̀, ọ̀rọ̀ ẹ̀ ò ní máa sú wọn. Bẹ́ẹ̀ ni, nítorí pé ó important. Bẹ́ẹ̀ ni, ojúmọ́ olówó gbowó. Ọ̀rọ̀ ìyànjú tá a mú wá lówùúrọ̀ yìí ni pé ẹ wò ó, ẹ jẹ́ kí a jẹ́ kí ayọ̀ wa kó máa kún, nítorí pé nǹkan tí ìwé mímọ́ sọ nìyẹn. Ọlọ́run ọba ló ń fúnni láyọ̀. Tó bá dẹ̀ máa fúnni láyọ̀ òun tó bá gbélé wa lọ́wọ́, ẹ jẹ́ ká máa wà sensitive around ẹ̀, tó jẹ́ wípé kò tún kó jẹ́ ọwọ́ ènìyàn báyìí lèèyàn máa tún máa fi máa ṣe bí ìgbà tó jẹ́ pé ó kàn fi, ó lè jẹ́ ìwà ẹ̀dá, ó máa fi ń dí ire ẹ̀ lọ́wọ́ tó máa máa gbọ́n dànù fúnra rẹ̀. Ìwà ẹ̀dá máa ń fà gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ọba nìkan ló lè guide wa. Ẹ jẹ́ ká máa wà nínú ẹ̀mí. Tá a bá wà nínú ẹ̀mí, ẹ̀mí nìkan ló lè ṣe é. Tá a bá wà nínú ẹ̀mí, àwọn ogun ọ̀run tó ń guide wa máa guide wa. Kò sẹ́ni tó pé, kò sẹ́ni tó mọ̀ wá wù. Olúkálukú náà gbìyànjú ni. Nítorí náà, ẹ jẹ́ ká máa ṣọ́ ṣe. Ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bí náà mi, mo kí dédé lé pápá láyé ẹnì kankan sílẹ̀. Ojúmọ́ olówó gbowó ẹ̀ ilé ìlànà ká sáré mú wá lówùúrọ̀ ìka tó máa lọ. Ẹ ṣé púpọ̀. Àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ó dìgbà ẹ sọ ire o.